Still on justice for Mohbad, my people, hey, hey, this justice for Mohbad, e don dey enter another level and another dimension o. Hey, secret of Latisneh finally don expose for inside this very update wey una wan watch so. No be small drama dey happen o, no be small thing. For this justice for Mohbad, na justice na we dey seek for, and justice for Mohbad we shall get. No matter the drama, no matter the distraction, Mohbad will definitely get justice. My people, make I no take much of una time. Make una come, make we watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God beg una make una dey help us dey subscribe. Hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Ọlẹ̀ kò ní dá fún yín gbogbo yín. Ẹ̀yin wèrè, ẹ fi tún wá ọ̀nà ní àfikún wọ́ọ̀dù bàbá Mohbad. Gbogbo yín káwá ẹ ti ṣí èrè, ẹ ti ya wèrè. Tẹ bá fẹ́ sí Mohbad, àní kẹ́ lọ sí ara yín, ẹ lọ sí ara yín. Tẹ bá wò pé ẹ fẹ́ kí ẹ fún Mohbad, ẹ lọ jòkó tì ní morgue, kẹ́ máa bá sùn, kẹ́ máa bá yín, kẹ́ máa má sí ẹ̀ pé we care for you, Mohbad. Ẹ̀yin wèrè láti mo máa rò pé òun lọ́pọlọ 419 tẹ́lẹ̀, ọpọlọ jìbìtì bọ́ ọpọlọ tó wá ń lò báyìí sí kò tilẹ̀ wá nítumọ̀ mọ́. Ọpọlọ yẹn tó wá wà useless, ọpọlọ wá wà meaningless. Láti tiẹ̀ ti ta pa o. Ó ní ìwọ olórí ebi, ó wá jòkó, ó wá jòkó, wá ní kọ́ lọ sí Mohbad. Ṣé ẹ ti rí evidence tó pa Mohbad ni? Ṣé ẹ ti mú èèyàn tó pa Mohbad ni? Ṣé wọ́n ti ṣe DNA Liam ni? Kí lẹ ti ṣe? Kí ni achievement tó fi hàn pé à wọ́n ti mú, pé à wọ́n ti mú ẹni tó pa Mohbad o, wọ́n ti rí nǹkan tó pa Mohbad o? Ẹ wá ní kó lọ sí. Gbogbo yín pátá ẹ ti lulẹ̀, gbogbo yín pátá ẹ ti ṣiṣẹ́. Ẹ wá ní kẹ́kẹ́tì kẹ́kẹ́tì kìíní kan, kẹ́kẹ́tì tọ̀hún kan, kán fi mú kán lè keep ẹ̀ sọ́dà ìgbà tó bá fẹ́ lo cut anything. Full body la need, full body Mohbad yẹn kò jẹ́ kó kò játa, kò jẹyọ̀, kò jẹ́ anything. Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀. Even gan òkú tó ti sin fún years gan, wọ́n máa mú, wọ́n máa ń wú kúrò níbì kan, wọ́n máa gbé lọ síbi míì lọ sí ní eegun ẹ̀ ni wọ́n máa wà tó máa wà sínú pósí, tó máa lọ sí síbi tó mọ appropriate place, kẹ́wọ́n bọ̀ bọ́ sí òkú tó sì wà morgue, tí flesh ẹ̀ sì wà lára ẹ̀, tí everything sì wà intact. Ẹ wá ní ẹ kẹ́ lọ sí ìyá ń jẹ́ kíní kan ṣe kára gbá fún yín. Àti mọ kíní gbogbo strategies ẹ ń lò. Ẹ ti fi ọ̀rọ̀ tọ̀sẹ̀, ẹ ti fi drag bàbá lọ́ba. Thank you very much, ma. God bless you, ma. Ẹ ti fi ọ̀rọ̀ kíní, ọ̀rọ̀ tọ̀sẹ̀, ẹ ti fi drag bàbá lọ́ba. Ẹ ti fẹ́ fi ọ̀rọ̀ pé ẹ bàbá yẹn tún lọ sí ọmọ without evidence, ẹ tún fẹ́ wá lò yẹn against bàbá lọ́ba again. No way. Gbogbo yín ẹ ti ṣì mú, gbogbo yín pátá ẹ ti ṣì mú. Ẹ̀yin wèrè, ẹ̀yin nọ̀nẹ́tìtì, ẹ̀yin pàǹtí ẹ̀wà, ẹ̀yin kọ̀ǹgánú rẹ̀ sì láti ó lè ní ẹ. Wọ́n ní o ti gba 10 million. Láti ó gba 10 million àbí ó gba 10 million? Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ ní platform ẹlẹ́nìí. Ó rí bí continent ẹ ṣe ṣéǹjì ni. Ó lè sọ̀rọ̀ náà, ó lè sọ anything náà. The next o drop ẹnìyẹn ni. Ó lè prove ẹ̀ náà, ó lè prove innocent ẹ̀. Ó gba 10 million lọ́wọ́ bàbá ìyá. Mo bẹ̀rẹ̀ sí ṣe bí non-entity, ó bẹ̀rẹ̀ sí ní create nuisance lórí platform ẹ̀. Ó wá lọ ń kó àwọn olórí burúkú wá pé kọ́ máa throw bàbá yẹn under the bus. Ṣó ti rí pé wọ́n ti ní ìgbà ò lọ bí òréré? Ṣó ti rí bí àṣírí ẹ̀ ṣe ń tú? Àṣírí ẹ̀ sì máa tú mọ́ àmọ́ wẹ́ àṣírí ẹ̀ sì máa tú láti torí ìkànnì ẹ̀ olè olè gbéwìrì gbéwìrì of Dublin láti. Ah, ó ṣe wá ba yí ara ẹ̀ jẹ́ lórí social media. Ìwọ odidi baálé ilé, odidi baálé ilé, ó wá mú. Shut up.
Ah, ṣé wọ́n béèrè lọ́wọ́ Láti lẹ́ni ni?
Mo ní kí wọ́n fi àṣírí tó tú lé ní Easter Sunday. Àṣírí tó mà tú lé ní
Ṣé wọ́n record ẹ̀ ṣáṣẹ́ record?
Ah, èèyàn kan record ẹ̀, ṣé torí pépéré pè ní?
Bẹ́ẹ̀ ni mà. Countenance ẹ̀ change straight.
Ó change straight.
Wọ́n wá drop ẹni yẹn.
Wọ́n wá drop ẹni yẹn.
Ẹ ti mọ̀, ó gbowó.
Pé Ṣé bọ̀dá láti gba 10 million àbí kò gba 10 million? Ó sọ pé bọ̀dá láti gba 10 million àbí o ò sọ bẹ́ẹ̀? Bókàn ṣe jẹ́ ènìyàn lẹ̀ nìyẹn, kò jẹ́ kẹ́nìyẹn sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ bá rí bí countenance ẹ ṣe change, ẹ máa mọ̀ pé yes, pé ó wà guilty of what they said.
Bóyá 10 million yẹn o, bí ó tó bẹ́ẹ̀ àbí kò tó bẹ́ẹ̀ o, Láti ṣàgbà 10 million, ó ṣàgbowó. Láti ti gbowó ló ṣe ń ṣorí burúkú, òun ló ṣe ń ṣe gbogbo rádàdà tó ń ṣe ní Láti olè, Yọmí olè, wọ́n jọ ń jalè, wọ́n wá fi Yọ̀mí, wọ́n fi Yọ̀mí, wọ́n fi ń distract everybody. Láti nìkan ẹ̀dẹ̀ ní kọ́ lọ sí bàbá yín, ẹni kọ́ lọ sí Mohbad. So ẹ olórí burúkú Deuteronomy Deborah, gbogbo Deuteronomy tó kà lẹ́nìí, ìwọ àtìṣẹ̀dá ẹ̀ ló máa gbà á, ìwọ àtìṣẹ̀dá ẹ̀ ló máa gbà á. Mo ní pa.
Ẹ ti rí ibi tí result.
Sexy mi, sexy mi, wọ́n ní ẹ Wọ́n ní ẹ dúró.
Má?
Mo fẹ́ sáré round up. Ẹjọ́, ẹjọ́, ẹ má bínú, mo ní pàṣẹ tẹ́lẹ̀ ní. Ẹjọ́, ẹjọ́, mo fowó àtọmọ dín in lẹ́nu, ẹ má bínú. Ẹ̀hẹ́n, Deuteronomy Deborah, gbogbo Deuteronomy tó kà lẹ́ni kò ní kúrò lórí ìwọ Láti Yọ̀mí, gbogbo ìṣẹ̀dá yín àti oníkù àgbè onílé, gbogbo ìṣẹ̀dá yín ló máa gba gbogbo Deuteronomy tẹ̀ṣẹ́ lè ní orí platform yín. Àṣẹ ti gùn. Deuteronomy náà ó bá ní ẹ 3 seconds video tó ti wà lọ́wọ́ Yọ̀mí, ó ti tó àṣẹ evidence, kó kúkú lọ sí Mohbad, kó lọ sí mi ó sìn ín. Deborah, tó bá mọ̀ pé ó kí ẹ̀ dáadáa, lọ́jọ́ kó ti Mohbad, kó lọ́ máa take care Mohbad nínú morgue. Kò sí èèwọ̀ ńbẹ̀ tí wàá ti Mohbad tẹ́ bá jọ ń sùn, tẹ́ bá jọ ń jí, kẹ́ máa romance ara yín bíbẹ̀. Ṣé ti gbọ́? Á sí Mohbad torí pé ẹ fẹ́ mu, ẹ fẹ́ kọ́ sí Mohbad, kẹlẹ̀ sọ pé a ti sọ pé bàbá Mohbad lọ́wọ́ síkú ọmọ ẹ̀, kò fẹ́ kí ọmọ ẹ̀ ṣẹ̀wọ̀n ni. Irọ́ lẹ pa, èrò yín ò lè jọ. Àṣírí dẹ̀ ti tú. Ọ̀gá yín gba 10 million àbí kò gbà? Ọ̀gá yín gbowó àbí kò gbowó? Ó gbowó. Àṣírí ti tú. Òun ló ṣe ń ṣe bí nọ̀nẹ́tìtì tó ń ṣe bí wèrè. Ṣé mo sọ fún yín ọ̀gá? Mo sọ fún yín náà, mo ní a ní Láti ògbọ́n, Láti ògbọ́n bí a irú narrative tó máa wo ni wọ́n máa gbé wá sí platform Láti, tí Láti dẹ̀ máa accept pé kọ́ máa give wrong narrative pé Láti ò dẹ̀ mọ̀. Máa ní ọ̀gá, òun ṣe pé Láti ògbọ́n, Láti gbọ́, Láti mọ everything tó ń ṣẹlẹ̀, but torí pé ó ti gba nǹkan kan ní àìní tá a bá ti rí evidence pé ká má sọ òní àṣà ti rí evidence. Wọ́n ti sọ, Láti ò dẹ̀ lè debunk ẹ̀, kò lè sọ pé no, pé òun ò gbà á, torí pé kí ni ó ra drop ẹnìyẹn ni. So Láti ti gbàbọ̀dẹ̀ tipẹ́ nínú justice yìí. Òun ló ṣe ń dọ́gbọ́n lo àwọn method yẹn tó lo gbogbo àwọn method yẹn. Òní Láti ti wá cast, àṣírí Láti ti tú. So kẹ máa wo Láti o. Láti ọpọlọ olè ni Láti ní, ọpọlọ olè òun ni Láti ní, scammer àgbà yahoo Láti. Tó bá máa jáde lọ́la pé ó fẹ́ mú pé ó fẹ́ sọ̀rọ̀ sí anybody, ìṣẹ̀dá ẹ̀ ló máa gba gbogbo èpè tó bá ṣẹ́, àti wá àti gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ bá kóra yín jọ sí platform yín. Ó dàṣẹ, ó dèpè tó wèrè olè gbéwìrì of Dublin.
Ó ga o.
Bless you ma, mo ti round up.
Ok.
Ẹ ṣé ma, God bless you ma.
Ẹ sexy mi, ẹ̀jẹ̀ yín sọ, ẹ jẹ́ kí ẹ mummy eighty sọ̀rọ̀ náà, then ṣẹ gbọ́, mummy eighty, ẹ sọ̀rọ̀.
Hey, Mummy Comfy, happy Easter o.
Yes.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àwọn ọmọ mi ń kọ́ o.
Àmín mà.
Ṣọ́ ń jẹ wọ́n mu.
Adúpẹ́ mà.
Àdúpẹ́ fọlọ́run àtàwọn tí ẹ̀ ń gbúrò àwọn ti Nàìjà náà. And mummy ìlérí Olúwa nìyẹn. Àwọn ìjọba wa táyìn.
Ìyá kò fọ́ṣì, ọwọ́ méjì lókè fẹ́yàn kan ṣoṣo.
Àbí o mẹ́wàá fún yín. Ẹ ṣẹ́wà baby. Mi mọ ẹni yìí, abẹ́ something. Mummy Yẹmí nìyẹn. Ẹ kàn wá ganu sí ni, ẹ jókòó taratara, ẹ fẹ́ ganu sí gidi gan. Sexy mi, wotowoto woman. Ẹ mọ̀ mi, ẹ mi sọlá ọmọlára mi ìrorúkọ yìí náà.
Mi yé tí mo kí.
Ṣẹwà báwo ni? And everyone and the commenters, akọọdún ẹni aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. A máa pẹ́ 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 pẹ́, àjẹwọn ọmọ lágbára Ọlọ́run. Gbogbo èpè wọn, orí wọn ló máa bọ́ sí. Nítorí èmi àtẹ̀yẹ ẹ̀yin family wa yìí, òótọ́ làwa gbé dání, àgbérọ́ dání. Èmi ò dẹ̀ ní jẹ ègún mọ́ kínní láyé sábàdà. Mi dẹ̀ ní kó ègún lọ bá àwọn ọmọ tèmi lé sábàdà. Àwọn tó fẹ́ ta òkú ọmọ 26, where you going?
Kitchen.
26 sí fún torí owó àtẹnujẹ wọn, èpè wọn ó máa padà back to sender ni. Mummy Comfy, ṣẹ́rí kò sọ pé ẹ̀yin kọ́ṣẹ́ lọ́dọ̀ òun. Irú èmi vengeance Mo dẹ̀ ṣì máa mí tí mi ní sọ lórí bíi iṣẹ́ tí ọmọ ajá tọ̀yàn, ọmọ àtọ̀lé yẹn, Lateef thief olè tó kọ́ èmi aṣọ ìwọ tó nọ̀rọ̀ lẹ́nu. Olóhùn tí ń blog, òun ti ń ṣe blog àbí kí ló pé 20 years. Ẹ jọ, ọmọ ọ̀dọ̀ ló ń ṣe lábẹ́ àwọn èèyàn. Mo J4M ló jẹ́ kóun náà jẹ́yàn. J4M, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ ni Àbíkẹ́ Jagaban, ọmọ tó ga, 6 footer, sexy sexy lady. Àwọn yẹn nọ̀rọ̀ lẹ́nu tẹ́lẹ̀, nọ̀rọ̀ lẹ́nu. Ó ṣe ọmọ ọ̀dọ̀ títí títí náà, orí ẹ̀ ti dọ́ta. Bó bá gbé gbogbo textbook wọlé fún gan, tó bá ní máa dà kọ F9 ló máa gbà, torí tó fi lè wà lábẹ́ Àbíkẹ́ Jagaban. Wọn ò tún lè mọ̀rọ̀ sọ. Tó bá ti ṣí ṣọ́ọ̀bù báyìí, tó ti fa kinní yẹn sókè báyìí, tó ti tọ́ná, panelist ló ń bẹ̀ ṣe ṣò. Ìwọ ni wọ́n kọ́ èmi. Mo sọ fún èmi ò pé mi ò gbójú pamọ́. Wàhálà tẹ̀ ń wá kiri, ẹnìkan gbé béèrè mi, ọlọ́rọ̀ lèmi. Ó dẹ̀ máa dúró tán, kò ní yẹ olóṣì tó lọ kọ́ bá ṣe ń jórin mọ́rin. Àwọn ẹ̀gbọ́n ìkà ni wọ́n. Ó yẹ kán ní kó lọ kọ́ bábà kan tó gbé wa wá sí Dublin ni kó lè wúlò. Ó yẹ kán ní kó lọ kọ́ mẹkáníìkì kan tó gbé wá sí Dublin ni kó lè wúlò, torí iṣẹ́ tó kọ́ yẹn, o ò lè rí jẹ ní Dublin tó wà yẹn, kò ń ṣèpè bó tó bá yẹ pé o ti kọ́ mẹkáníìkì, ìjọ tó ń tó wọ̀lú yẹn ló ti máa tún mọ́tò ṣe kiri títì. Àbí o ti kọ́ bábà, ibi tó máa ti máa jẹun nìyẹn nílò ìlò. Àwọn ẹ̀gbọ́n ẹ̀, bóyá ṣọmọ pé white náà ó bọ̀ sí fẹ́gbọ́n ẹ̀ nínú funfun tibítibí. Wọ́n jẹ́ ń gbé dànù, jẹ́ ń swallow nǹkan tó ní kó máa bá wọn transport nìyẹn, àbí láàrin interstate, àbí ayé ẹ̀ máa bàjẹ́ sí mi lọ́wọ́ ni wọ́n rádaràda. In any ramification, any ramification ni èmi àti òsínú ẹgbẹ́, age wise, education, anything, èmi àti òsínú ẹgbẹ́. Ìwọ ibi tẹ́mi bá jókòó, tó bá rẹ̀ mí níta lóde, ó máa garùn ni, kò ní yẹ. Lóṣì lóṣì olè, wọ́n mọ̀ pé máa gbowó eléyìí tó yẹ pé ẹ sábọ̀dù fún ní €500 kò bú ní sàjọ́rì. Eléyìí ìwọ tó fún lọ́wọ́ kò bọ́ta, kò bú ẹni tó jù lọ. Ó jù lọ ní èjì níbọ̀, ó jù lọ nínú ayé. Ìwọ ló fò, ìwọ ló fẹ́ sọ̀rọ̀ sírú àwa. Ó mọ̀rọ̀ sọ, ó mọ̀rọ̀ sọ. Ó mọ̀ fáwọn ṣàǹgẹ́. Ẹ má bínú, ẹ̀ ń tẹ́ lọ ṣiṣẹ́ láwọn Arab country yẹn, àwọn wèrè tó wà lábẹ́ ẹ̀, wọn ò mú ẹni. Ìwọ ní 20 years, 20. Àbíkẹ́ Jagaban tó jọ ga ẹ̀, tó jọ ga ẹ̀ nínú péyàn sọ̀rọ̀sọ̀rọ̀ tó gbé CNN mi, kò tí pé 20 years. Iyewé Esabod tó jọ wà ní Dublin, tó jẹ́ pé ó ṣáájú ẹ̀ gan, kò tí pé 20 years tó ti ń sọ̀rọ̀. Àwọ̀ wa ń sọ pé ó ṣe nírọ̀, irọ́ irọ́ ti ba yí ẹ̀ jẹ́. Ìwọ ọmọ tó olóòórùn, ọmọ tó mú wá látoko, nǹkan tó sọ pé àwọn ẹgbẹ́ fi wọ́n fi ń sá fún ẹnìyẹn náà, wọ́n mú ẹ wá látoko ni. Ìyá ẹ lọ gbé ẹ pamọ́, torí bastard child ni ó lọ gbé ẹ pamọ́ ni. Ìyá ọmọ tó máa ń gbé pamọ́ ni ẹ, torí ìwọ nìkan ló bí fún bàbá ẹ. Ìwọ ló fẹ́ nu ara ẹ sọ̀nà. Ó lọ gbé ẹ pamọ́ ni. Wá dé, wọ́n mú ẹ wá sókè, wọ́n mú ẹ wá sí Òṣòdì, ó wá ń rùn palẹ̀. Àwọn ẹ̀gbọ́n ẹ, wọ́n àwọn ẹ̀gbọ́n ẹ, ó fi ẹ bo àṣírí ìyá ẹ ni pé kó má pàyà ẹ lọ fi ní ẹ ṣáàjẹ ẹ jẹ́ mú wọlé. Wọ́n mú ẹ wọlé náà tán, nǹkan bí olè, bí jàgùdà náà ló ń ṣe. Olóṣì àwọn ìtàn wọn ń bọ́ ọmọ pé ọwọ́ ẹ ló ti pọ̀. Ṣé wọn pé wọ́n ní bàbá ó tóbi lọ́mọ, ọwọ́ ẹ ló ti kọ̀. Olóṣì, tí wọ́n bá ń bú àwọn ọmọ tó jẹ́ pé ó tó bí lọ́mọ pé báyìí lọ́ ṣe ń ṣe, ọwọ́ ẹ ló ti kọ̀ ló fo. Wọn nọ́rọ̀ lẹ́nu. Wọ́n sọ pé wọ́n kọ́ mi lọ́rọ̀, kò ní jẹ́. Àbí torí pé èmi ò bá yín dá sí Facebook fracas, àwọn yìí ràn ní kẹ́ máa forí ara yín gbára yín. But on this ground, mo gbójú mi jáde because inú òótọ́ ni mo bọ́ sí. Ó ń jà ní torí àbíamọ ni mí. Èmi ò bá Facebook fracas arabúlẹ̀ ń ṣe fúnra yín. Ọ̀tọ̀ lèmi máa gbé jáde fún ẹ ló fo olóṣì tó lọ́ba Auto Bola olóńsọ̀rọ̀ MC. Ó máa ṣe bó ṣe wáyé, ó máa ń bàyàn jẹ lẹ́yìn ni. Láti olórí gbígbẹ yìí, ó máa ń bàyàn jẹ lẹ́yìn ni. Ẹlẹ́nu bí ẹnu ìbè, á wà ní orí híẹ̀, á lè máa ta yín, á máa ta yín, á lè máa yé ẹnu báyìí. Ó gbé ó ti dirty guy.
Wàá máa yí ẹnu tó bá tiẹ̀ ń ta yín mú ẹnu ẹ̀ pọ̀, ó máa yín kọ́mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ jẹun tán tí ọ̀pọ̀ ọmọ àwọn ebi ló kó sábẹ́, àwọn ebi nà, àwọn ebi nà torí ẹ̀ ni o máa fi ń gbà káàtì ẹ donation, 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 donation yìí ṣáà ní kán donate ní gbogbo gbèsè ayé wo ló fò lúwà ló fẹ́ sọ̀rọ̀ sí èmi kò ní yẹ wọ́n ní mi kàfílò ẹ mo kọ̀ rẹ́rìn ni o kò sọ pé àwa ní èmi vengeance. Yes, I come to your platform first because I watch you on Facebook and I watch Yeye tó glamorous lórí Facebook, because she is one of the people that support the protests that they carry out in UK. Tí lẹ́ńṣìlì wà tóró gbé lẹ́ńṣì báyìí, ó gbé sí ni ta fi wò lọ́dọ̀ yèyé kínní. Yes, but kò owó òfin ìwọ kọ́ ló fi ọ̀rọ̀ sẹ́mi lẹ́nu, kò ní yẹ ìwọ tó mọ ṣòṣe akọ̀bọ́ta ẹgbẹ́ kílé tẹ̀yìntẹ̀yìn tẹ̀yìn ẹgbẹ́ tẹ̀yìn olófo alábọ̀dé. Ó bá bàbá Mohbad jẹun bá mú ó kọrin lábẹ́ ẹ̀, ó ṣí studio ẹ̀ fún un, bàbá yẹn dẹ̀ kọrin lábẹ́ ẹ̀, ó dáná ní olórí burúkú. Ìwọ fẹ́ bú èmi, wọ́n fún ẹ̀jẹ̀ tán one two ní yẹ àwọn ajá ẹ̀ tó bá wá fún mi, ìwọ ni mo sọ fún ẹ pé ìwọ ni máa fún jẹsẹ, because I've seen the handwriting. You want to come, but you are looking for people that will support you, and I'm ready. Oníyẹ wo ló ṣe ọmọ tìjú olófo. Ó wà nílùú òyìnbó for how many years? Ó dún ọ̀tá ó pẹ́ mo Mohbad ló tún tún ẹ lára, ló tún wọṣọ sí ẹ lọ́rùn, ló ń jẹ́ odó díẹ̀, ó ṣẹnu yánmayànma, ìwọ ń búyàn. Ó wo bíríkì tó gbé sínú ilé ni, ó dà pé ojú ẹ̀ ń deceive ẹ, ojú ẹ̀ ń deceive, ó rò pé bíríkì figure eight ni olófo. Ó wo bíríkì tó gbé sínú ilé ni. How old is bíríkì? How old is bíríkì tó bá yí ẹ̀jẹ̀ mọ́nú ilé fún fọmọ lọ́mọ olóṣì? Ìgbà tí kí lorúkọ ẹgbẹ́ èkíní ẹ̀ jáde tó gbé àwọn òbí parents bíríkì jáde àtọ̀lé, you didn't, why can't you come for her? Idiot, fools, ọ̀lẹ tí ò lè jáde fún àtọ̀lé. Ó gbé àwọn mother in law, father in law jáde, ó place ẹ̀ báyìí ní gbàgàdà, ó wà lọ́wọ́ àwa náà ló fo oníjẹ́ àwọn ta ló fẹ́ wá fún wọ́n tó jẹ́ pé báwọn èèyàn bá ń gbọ́ràn á ní ṣé láti yìí ṣó ní common sense ṣá. I swear almighty, people watching you, they think they are just looking at you as a fool. Ó rò pé yàn ni you are nothing. Wọ́n tó lè lọ sórí platform anybody, you cannot engage, you cannot engage. Ìwọ wá ní o fún àwọn èèyàn kan lóhùn, kò ní yẹ ó fún mi ní ohùn. Èmi jáde, mo jáde bí abiyamọ. I use my voice to advocate for justice for Mohbad. Kò ní yẹ ìwọ ló fò wọ́n tó sì máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́ lójú nílé kejì wa, wọ́n sì máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Àwọn tó gbówó fún ẹ ló máa fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Wọ́n mọ̀mọ́ send èèyàn sí ẹ sórí panel ẹ ní kó wá expose ẹ ní wo ló kó nọ́pọ̀lọ́ kankan. Brain ẹyọ kan báyìí kò sí lórí ẹ. Brain ẹyọ kan ó máa carry away. Irú ẹni wọ̀ kó èmi ó ti mọ orin jó mọ́rin náà, ó ti kọ́ṣẹ́ yẹn tán náà, ṣó gba freedom gan-an? Ó lọ sí tó yẹ kó lọ ṣiṣẹ́ kápẹ́ńtà kí bàbá Mohbad kọ́ bọ́ ṣe ń calculate, bọ́ ṣe ń gé igi. Ìwọ mọ̀ pé bàbá Mohbad is even clever than you. Someone that is a carpenter upholstery, they need to calculate, they need to measure. Ló fo ah wọ́n wàá jẹ ṣẹ́gẹ̀yà lọ́wọ́ mi tí ráyè tiẹ̀. Mọ́mí Comfy, thank you so much, thank you so much.
Ẹ ṣe gan. Láti ò lè engage níbo? Kò lè engage rárá, kò lè engage. Inferiority complex ò jẹ́. Ẹ ṣe gan. Ẹ̀yin Yẹmí.
Ẹ̀rọ màmá kan fẹ́ kálẹ̀ mà.
Ẹ kalẹ́ máa.
Happy Easter to every one of us. Mummy Yeti, mo kí gbogbo panelists o, with all the commenters. Àṣà máa máa dúpẹ́ náà ni. Bíbélì ní inú ohun gbogbo ní ká máa dúpẹ́. Ọpẹ́ náà la máa máa dá. If you could remember, ma, I think it's last week, Mr. Ishak said something. He said we should get prepared. More are still coming out. Wípé ká lọ gbáradì. Wọ́n ń bọ̀, wọ́n máa jáde tán. Wọ́n ń yọjú tẹ́lẹ̀ nígbà tá a dẹ̀ máa kọ́kọ́ rí àkọ́kọ́ rí Uncle Turkey, ó jáde. Tálátúrí tó tún jáde nísìn Lẹ́ǹchì.